Oníṣẹ̀ṣe àti pásítọ̀ mi máa dúró lórí púpùtì báyìí, á dẹ̀ máa sọ̀rọ̀ àmọ́ pé wàláì wàláì tàláì tí mùsùlùmí ò ní ṣe mistake kó pe Jésù gbọ́. Níbi tá a nífẹ̀ẹ́ ara wa dé, jàlámíà gbogbo fìlà yín àwọn ọ̀dẹ̀ máa dé mítà fìfẹ́ bá yín lò sí, ẹ̀yin kan héètì gbogbo àwọn èèyàn tó kù, ẹ sọ̀rọ̀ ayé di ó ní. Ẹ jẹ́ ń pè é sákìyèsí kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí Abdulrahman tí ó máa kun ọmọ yẹn, tí ó máa gé wẹ́wẹ́, ǹjẹ́ ẹ mọ̀ pé ó máa ṣe bísímìláì àbí Allahu Akbar? Ṣé ẹ mọ̀ pé yóò sọ gbólóhùn yẹn jáde níbi tó ti pààyàn yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé yóò máa kírun níbẹ̀? Níwájú ń bí a máa kírun lẹ́yìn òun sálápàtà èèyàn. Ọmọ lágbára.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ẹni tó lóore ọ̀fẹ́ àti wò mí àti gbọ́ mi. Ẹ gbọ́ àdúrà mi kẹ́ ẹ sàmí sí bólúwá tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. Ohun tí ó jù ẹ lọ kò ní ṣe ẹ́, ohun tí ó ṣe ẹ́ kò ní jù ẹ lọ. Ṣé kí n tún sọ? Ohun tí ó jù ẹ lọ kò ní ṣe ẹ́, ohun tí ó ṣe ẹ́ kò ní jù ẹ lọ. Sàmí dáadáa, sàmí sí o, kò ṣàṣàrò lórí ẹ̀. Bóun tó ń ṣèyàn ọba ti ju èèyàn lọ, ìyókù mọ̀ kéré. Bí ohun tó ń ju èèyàn lọ ọba ti ṣènìyàn, ìyókù mọ̀ kéré. Ṣùgbọ́n tó ń ṣe ẹ́ tó bá ti jù ẹ́ lọ, àbí tó jù ẹ́ lọ ṣe ẹ́, á ó lágbára díẹ̀. Ogun apá owó ọ̀ka agbìyànjú títí kò ní jẹ́ ìpín ẹ̀. Ẹ sàmì, ẹgbẹ́ tó ẹ̀mí, ẹ fọwọ́ àdúrà bọ́jú. Tó ẹ̀yin àfáà wa, ẹ̀yin àfáà wa nílùú Ìlọrin, àpò ọjọ́ méjì jọ mẹ́ta o, báwo ni gbogbo ọ̀dọ́ yín lọ́hùn-ún? Ẹ jẹ́ ayára wa ní ọgbọ́n, òye àti ọ̀rọ̀. Kì í ṣàwọn tó ń ṣépè àti ẹ̀ràn kọ́sítọ́mọ̀ wa lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ nígbà tí ọ̀rọ̀ Abdulrahman ti ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ wa lérí Ọ̀yọ́ nǹkan kan gbogbo tí wọ́n máa ń ṣépè, tí wọ́n máa ń bèèbú, ẹnu wọn wọ wòwò, wọ́n dákẹ́ jẹ́ fún bí ọjọ́ mẹ́ta. Bóyá a tún lè fún wọn láyè kan tó sílẹ̀kùn kan tún ganu èbú báyìí. Àwọn Ganiyu, àwọn Rasidi, àwọn Rasidi Saidi, gbogbo wọn bóyá tún lè ganu èpè tí wọn ò bá ti lórí tí wọ́n ń rò. Tó bóníká ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Abdulrahman tó pààyàn ní Ìlọrin, ó tó ní tí èèyàn máa máa dá sí lójoojúmọ́. Bọ̀tẹ́lẹ̀ kejì rẹ̀ ti máa sọ̀rọ̀, àwọn kan ti sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mẹwàá ojoojúmọ́ làwọn kan fi ń ṣe program. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ náà. Ṣùgbọ́n mo fẹ́ pè wá sákìyèsí. Ìrìn àjò mi bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin ògo Ìlọrin, ògo Ìlọrin, ògo Ìlọrin, ògo Ìlọrin. Ẹ̀rípẹ́ mẹ́ta mo pè yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kò sọ́mọdé nù yín mọ́, kò dẹ̀ sọ́mọdé nù àwa tẹ̀ ń bá sọ̀rọ̀ náà mọ́. Ẹni tẹ́ ẹ gbé dání ni wípé gbogbo ohun tó bá wù àbàjẹ́ kẹ́ ẹ fà wọ́n fúnjọba. Tí ẹ bá tún sẹ́yìn lẹ́mu, ẹ dúró láti ran àwọn adájọ́, ọlọ́pàá, gbogbo ẹ̀ lọ́wọ́ láti tọwọ́ ìwà àbàjẹ́ bọlẹ̀ ní Ìlọrin. Ẹ wá lọ ẹbọ nú ẹ́písòdù kan tẹ́ ẹ sí kàn. Ẹni dáṣọ àti ẹsẹ̀ ń gbógun ti àwọn ẹlẹ́bọ, pàápàá àwọn ọlọ́sùn, kírú àwọn nǹkan wọ̀nyí má bàa máa ṣẹlẹ̀. Kí ló yìn fọ̀fọ̀ ọlọ́sùn ní tó ṣẹlẹ̀? Bóyá mo lè bí yín léèrè, tẹ́ bá máa gbọ́ mọ̀ràn mi, òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí Ta lọ́lọ́run, Ògo Ìlọrin. Ẹ ṣe fi Ta lọ́run lọ́rùn sílẹ̀. Abdulaziz Adégbọlá fọ́tò Ta lọ́lọ́run, ẹ ṣe fi ayé ẹ̀ sílẹ̀ kẹ́ mú nǹkan mìíràn ṣe.
Bóyá kí n rán yín létí, nígbà tí ẹ mú ta lọ lọ́rùn, mo sọ fún yín pé ẹ máa padà sọ lè celebrity. Láwọn àkókò yẹn tí wọ́n ń gbé lọ sí court, incident kan ṣẹlẹ̀ tó claim ẹ̀mí àwọn èèyàn pẹ̀lú ọkọ̀ tí wọ́n gbé ta lọ lọ́rùn sí. Mo sọ fún yín pé orí yàtọ̀ sórí. Ẹnu ọjọ́ mẹ́ta ilẹ̀ tún bóde fún un tẹ́sán pé ó ní 27 counties, 27 counts lẹ ló ní tẹ́ máa bá fà á. Nínú ẹ̀ lẹ ti sọ wọn pé kàtọ́ nǹkan wà tí wọ́n gbé orí àáfàá kan sórí àáfàá yín ńlọrin tó ń ja kọ̀ǹfù, tí Adégbọlá Abdulaziz ta lọ lọ́rùn fọ̀tó tó bá ní 27 count, ẹn tó fún àwọn ajá kọ̀ọ̀kan lórúkọ àáfàá lọ́rin, how many counts ló máa ní? Ẹ jẹ́ á ronú sí dáadáa. Ẹ ṣe nọ́mà, ẹ lọ ṣe nọ́mà. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ rán ẹ rán, tó yẹ kẹ́ ẹ bọ̀ ẹ bọ̀, òkú bó yín kò bọ́ tó yẹ kó bọ̀, ó ń tòwú bojú abẹ́rẹ́. Ṣé kí n já yín sí bí ọ̀rọ̀ àwọn ọmọ ta? Kò síbi tá a sì ṣe òsì, kò síbi kèésà ṣiṣe nìkan, kò síbi tọ́mọ líle òsì, kò síbi tí wèrè òsì, kò síbi tí àwọn ọ̀bàyéjẹ́ òsì inú oníṣẹ̀ṣe, inú Kìrìsìtẹ́nì àbí àfà. Ṣùgbọ́n tí ẹ̀ ń sọ tẹ́ ẹ fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, òun ní ọ̀pọ̀lọpọ̀ irọ́ ẹ̀yin àfáà nílọrin. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan, kì í ṣèlú fìtínà. Ìlú Ìlọrin ló dáa jù ní gbogbo àgbáyé. Àtijọ́ rí báyìí, ẹ tún ń parọ́ mọ́ àwa Àbàdàn páwa lára orí. At the end, a rí i pé gbogbo páàtì ẹ̀yin lẹ fi ṣe súyà. Kò sí ní tó kàn Ìbàdàn àbílù kankan nípa ẹ̀. Ẹ sáà fẹ́ fa orí Ìbàdàn sínú wàhálà. Ó mà lágbára gan o. Ẹ gbọ́ mi dáadáa, kò sílùú tí wàhálà ò sí. Ẹ yé claim holiness. Ẹ lọ sort out problem yín bí tó ti yẹ kẹ́ ẹ sort out ẹ̀. Ẹ yé máa sọ pé ẹ̀yin lẹ̀ mọ́mọ́. Ẹ ti ní Kìrìsìtẹ́nì bí èmi ṣe jẹ́ ẹlẹ́bọ ni wá pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Fine, kí ni ká pè yín? Ọwọ́ ẹlẹ́bọ̀dà lórí ọ̀rọ̀ Abdulrahman tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ń pè yín sákìyèsí kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà tí Abdulrahman tí ó máa kun ọmọ yẹn, tí ó máa gé wẹ́wẹ́, ǹjẹ́ ẹ mọ̀ pé ó máa ṣe bísímìláì àbí Allahu Akbar? Ṣé ẹ mọ̀ pé yóò sọ gbólóhùn yẹn jáde níbi tó ti pààyàn yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé yóò máa kírun níbẹ̀? Níwájú ń bí a máa kírun, lẹ́yìn òun sálápàtà èèyàn. Ah, ọmọ lágbára gan o. Tí ògo Ìlọrin bá fẹ́ ṣiṣẹ́, ẹ mú látòrí àwọn wọ̀nyí tí mo fẹ́ fi hàn yín yìí. Ètò gbé owó dání yìí tó sọ pé 800,000 á tún ra mọ́tò fún yín lọ́la. Ẹ jọ sí wọ́n fi ṣe àfa àwọ̀ṣẹ́ ní Central Bank ni, tó ń ṣiṣẹ́ ní NNPC ni, tó fi rí 800,000. Ètò mú 3.5 tí wọ́n gbé fún àwọn àfáà, mílíọ̀nù mílíọ̀nù owó ọpẹ́ ni. Ṣé wọ́n ń ṣiṣẹ́ nílé epo ni? Àti àwọn oríṣiríṣi àwọn fídíò tí mo fẹ́ fi sáré hàn yìí. Ẹ jọ̀ọ́, ẹ má pàjá lọ́bọ̀ fún wa mọ́. Àwa fẹ́ràn yín gidi bí ọmọ Yorùbá, pé ẹ̀yà kan náà la jẹ́. Ẹ̀yin lẹ́yìn yàrá yín sọ̀rọ̀ pé Ìlọrin kìí ṣèlú Yorùbá, kìí ṣèlú kinní kan, bọ̀ àwa gbà pé ìlú Yorùbá ni. Àwa gbà pé ẹ̀yà kan náà ni wa. Ẹ̀yin lẹ́yìn pera ara yín pé ẹ̀ kì í ṣe ara wa, ṣùgbọ́n ogun tẹ́ ẹ̀ ń fi ń jara yín ó mọ̀ pọ̀ gan. Ẹ jọ̀ọ́, ẹ lọ pera yín ṣàkíyèsí, ẹ lọ pera yín ṣàkíyèsí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Níbi tá a fẹ́ràn yín dé, àtòníṣẹ̀ṣe àti pásítọ̀ mi máa dúró rí púpùtì báyìí, á dẹ̀ máa sọ̀rọ̀ àmọ́ pé wàláì wàláì tàláì tí mùsùlùmí ò ní ṣe mistake kó pe Jésù gbọ́. Níbi tá a nífẹ̀ẹ́ ara wa dé, jàlámíà gbogbo fìlà yín àwọn ọ̀dẹ̀ máa dé mítà fìfẹ́ bá yín lò sí. Ẹ̀yin kàn héètì gbogbo àwọn èèyàn tó kù, ẹ sọra yín di holiness. Nígbà tó yẹ pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún wa nínú ayé tó já sírọ́, èyí tẹ́ ẹ ń ròyìn fún wa ní àlùjánnà, kí láà bá ń bẹ̀? 72 wife, ṣé kò ní padà já sí irọ́?
Ẹ lọ ṣàtúnṣe, yóò dára fún wa. Ẹ sáré wo àwọn kìíní ìpápàpá kẹ fún mi.
100 million owó ọpẹ́ ni ẹ̀yìn mà kọjá báwọn ó tó gẹ́ lórí social media. Ní ṣùgbọ́n ẹ kọjá báwọn 100 million owó ọpẹ́ ni ẹ̀yìn mà kọjá.
Tí agbára kára mọ́tò fún yín lọ́dún tí ń bọ̀ tó bá ti wà lọ́wọ́ wa, á bá yín gbé wa. A dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà kò ní yé máa gba àdúrà yín lórí wa. Àti ìdólówó Ọlọ́run ń bá yín bọ́ àṣírí wa ni. Ẹ dákun, ẹ má bínú, torí àǹdẹ́ Muhammad 800,000.
Ẹ fọkàn balẹ̀, yóò já síbi re. Ẹ má kọ́ àwọn ọlọ́pàá àbí kóòtù ní sẹ́tàn fẹ́ ṣe. Bóyá ọlọ́pàá ó pa tàbí wọn ò pa, wọn ó gbẹ́jọ́ sí Ìlọrin, wọn ó gbé sábùjá. Ẹ má kọ́ ọlọ́pàá. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ rẹ̀, wọ́n á bọ́ sórí WhatsApp ẹ̀. Gbogbo àwọn tí wọ́n jọ wà ní platform, gbogbo wọn ni wọ́n máa kó. Ẹ má kọ́ ọlọ́pàá níṣẹ́, ẹ má kọ́ adájọ́ níṣẹ́, wọ́n mọ iṣẹ́ wọn. Bóyá wọ́n pa àbí wọ́n dà sílẹ̀, ẹ fi yòókù lẹ̀ fún ìjọba.
Bẹ́ẹ̀ sà.
Gbogbo àwọn ilé tó kó kalẹ̀, kí ni iṣẹ́ wọn?
Ó pààyàn sí ilé ni o.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé. No, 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 wọ́n kọ́ padà. Síkè yìí.
Ibi tí ó dá sí nìyẹn tó
Inú kí ọ̀nà tó dá sí. Ẹ wá wọ̀ bẹ́ẹ̀ tó fi dùn. Ẹ wọlé.
Ẹ jọba wá jà.
Àdá tó fi dùn ni.
A máa gbé tébù.
Orí tébù yìí ló gbélé.
A gbé tébù yìí, a gbé.
Orí tébù yìí ló tún kún.
Adá.
Ó kù ọ̀bẹ.
Ọ̀bẹ nù. Àti tébù.
Ó kù kankan lábẹ́ o.
Ẹja wá gbọ́.
Kaná sáwọn kìíní nù.
Bàbá wọn yẹn ni.
Ṣé bàtẹ́ ni? Bọ́dà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bàtẹ́ ni.
Lẹ̀kẹ̀ rẹ̀ gan wà nílẹ̀.
Ilẹ̀ kẹ̀dà.
Ó ti já. Pátádà.
Bàtà ò ní. Ẹ kó bàtà.
Gbogbo kíní wọn ni kẹ́kọ̀ọ́ àti kàìkan ṣe yẹn pátápátá.
Gbogbo àwọn ilé. Mo ló kó lẹ̀kẹ̀ sí.
Ilẹ̀ kẹ̀dà.
Lẹ̀kẹ̀ ni ó ti já sílẹ̀ lẹ̀.
Ó ti já sílẹ̀ náà. Ẹ máa fídíò.
Wá fídíò ojú ẹ mọ̀. Fídíò ojú ẹ rẹ̀. Ẹ̀gbọ́n báyìí. Kí ni ló wà nínú kìíní?
Tébù yìí náà a máa gbé. Ìsàlẹ̀ sí ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ní àyè.
A mọ̀ kú déédéé àkókò yìí ó, gbogbo ẹ̀yin ènìyàn, mo kí wa o. Yóò dára fún gbogbo wa. Ànírà ìrà ànírà nìsọnù, ànífojú sunkún ọmọ o. Ọ̀rọ̀ àfà Bello tó pa ṣé Afusa àbí Afusọ ni wọ́n ń pè ní èdè mùsùlùmí, Yétúndé ṣá, ní ìlú Ìlọrin ní Kwara State. Eléyìí mọ̀ tún ọmọ sọni lọ́wọ́. Ọmọ sọni lọ́wọ́ o. Kí ló dé? Kí ló dé Ọlọ́run? Tó èmi á kàn rọ̀ wá, máa bẹ̀ wá gbogbo ẹ̀yin mùsùlùmí ẹgbẹ́ wa. Òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ, máa ń dàbí ó máa ń korò létí. Kò sí ní tán fẹ́ ṣe tí ìdájọ́ ò ní wáyé fún ìránṣẹ́bìnrin. Gbogbo ayé ló ń pariwo pé justice for Yétúndé Afsọ, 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 justice for Afsọ Yétúndé. Ah ah, ọmọ tí ò tí ì mọ nǹkan kan, tí ò tí ì wọlé ọkọ, tí ò tí ì bímọ, tí ò tí ì ṣe nǹkan gidi láyé, adẹ̀kímọ́lẹ̀. Bello yìí ò mọ̀ dájú o, ọmọ Ìlọrin ni. Báṣìírí ò bá tú lẹ́yìn ọdún díẹ̀, àwa máa ṣe ṣéwù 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 fún Bello. Tọ́lá náà ti gbé mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, wọ́n á dẹ̀ ti fi wọ́n joyè ńláńlá. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Àáfàá kan sọ̀rọ̀ tó lọ́pọlọ, mo gbàgbé okò àáfàá yẹn, wípé tó bá jẹ́ èèyàn kan ló ṣẹlẹ̀ sí this very Bello, ó wà náà tó máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó máa kọ́ pariwo. Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Àwọn Ganiyu Ganu Sábọ̀, àfa Ganiyu Ganu sí tán máa ń ṣépè ara wọn ni àwọn náà ní kínníkínní, wọ́n ní skeleton ní cupboard. Rasidi Saheed, àwọn náà ní kínníkínní. Tẹ́ bá ti rí gbogbo àwọn tó ń sáré bọ́ta tí wọ́n ń ṣépè tí wọ́n fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ rárá, wọ́n ní búburú kan ní abẹ́ aṣọ. Ìmọ̀ràn mi ni pé gbogbo ẹni tó bá níwà burúkú báyìí lọ́wọ́, ó wà lọ́dọ̀ wòlíì o, kódà ó wà lọ́dọ̀ oníṣẹ̀ṣe. Tá a bá ní òsì lọ́dọ̀ oníṣẹ̀ṣe pé kò sí lọ́dọ̀ oníwòlíì, à ń tanra wa jẹ ni. Nìbàdàn ní àpáta, wọ́n sì mú ẹnìkan tó ní ṣọ́ọ̀ṣì báyẹn. Ọ̀dọ́ òun dìnnà pé òun kàn báyẹn ra pààtì yẹn ni òun pẹ̀lú àwọn tó pa nǹkan kan bọ̀. Àtẹ̀ntó ra pààtì yẹn, ẹni gbépo lọ́jà ọ̀jalẹ̀, ẹni tó gbà lórí ẹ̀gán lọ̀gá olè, gbogbo wọn ó lè ní. Ọmọ kan náà bímọ fúnra lára rẹ̀, wọ́n lọ kọ́ṣẹ́ babaláwo, bóyá dàmọ̀dì ni. Ó bímọ fúnra rẹ̀ lábẹ́òkúta. Lẹ́yìn ọjọ́ kẹjọ, ó gbé ọmọ yẹn, ó dẹ̀ dù lọ́rùn, ó dù lọ́rùn. Sẹ́rí, kò síbi tí ò sí. Ó wà lọ́dọ̀ mùsùlùmí, ó wà lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, ó wà lọ́dọ̀ oníṣẹ̀ṣe. But ẹ̀yin ilẹ̀ ìfẹ́ gbòòtọ̀rọ̀ àti ẹ̀wà mọ̀ pé yóò ṣẹlẹ̀ sílùú Ìlọrin, Ìlọrin tó jìnnà síná, tó súnmọ́ àlùjánnà. A mọ̀ pé yóò wá ṣẹlẹ̀ sí ọmọ ìlú Ìlọrin, kì í ṣe pé ó wá gbé bẹ̀. Ẹni bọ̀ tó bá gbọ́ Bello nílọrin, ọmọ Ìlọrin ni. A mọ̀ pé yóò padà ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin ògo òṣùpá, ògo ìràwọ̀ tẹ́ ń jà nítorí cartoon tí wọ́n yà sórí mídíà, ṣé ẹ̀dẹ̀ mọ̀ wí o, ẹ̀ka newspaper ni tẹ́ máa rí àwọn cartoon tí wọ́n yà tó jẹ́ wípé àwọn kan máa gbá president lẹ́sẹ̀, àwọn kan máa sokùn mọ́ president lọ́wọ́, máa fi mọ́tò wọ̀. Oríṣiríṣi àwọn cartoon ni wọ́n máa ń yà lóríṣiríṣi ní newspaper. Ayẹ́pẹ́ tó publish ẹ̀ yóò ṣẹ̀wọ̀n, vendor tó ta yóò ṣẹ̀wọ̀n, ah oh God, editor yóò ṣẹ̀wọ̀n. Tó mọ̀ pé tèmi pé fọ́tò ló ṣe ó kàn bá wọn ṣe ẹ ni, yóò ṣẹ̀wọ̀n. 27 counts lẹ́ti gbé sílẹ̀ fún. Ó blasphemy lẹ́yìn ń bá káàkiri. Ẹ̀yin ògo òṣùpá, ògo ìràwọ̀, ó blasphemy, defamation of a character, oríṣiríṣi àwọn nǹkan tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ lẹ́tẹ̀bàtì. Àtúnṣe bálàáfíà ó ṣe ìjọba, àtúnṣe bí àwọn ọmọ tá a kó sílé kéwú bí wọ́n ṣe pọ̀ tó tí wọ́n nílé ìwé tí wọ́n fẹ́ lọ lọ́jọ́ ọ̀la, tí wọ́n níbi iṣẹ́ tán fẹ́ lọ lọ́jọ́ ọ̀la, àwọn ọmọ tó wà nílé kéwú tí ò ní iṣẹ́ tán fẹ́ dálẹ̀ tán fẹ́ fi ṣe, ṣé ńgbà tán náà bá tí wọ́n ti graduate tán ṣe wòlímọ̀ tán, kí ni wọ́n fẹ́ ṣe? Irú nǹkan yìí náà ni gbogbo wọn padà máa ṣe. Tọ́rọ náà fẹ́ dàbí àfa ńlá, wọ́n fẹ́ dàbí àfa àgbà. Gbogbo àwọn tó wà nílé kéwú lọ́wọ́lọ́wọ́ báyìí, kí la fẹ́ ṣe sí i? For God's sake, ẹ bá ní wá nǹkan ṣe sí i. Eléyìí ti ṣẹlẹ̀, ọ̀bẹ ti bá ọmọ lọ́wọ́, bó ju ọ̀bẹ lẹ̀, ọ̀bẹ ti ṣẹ́ tó fẹ́ ṣe. Káwọn ìjọba kan bá ní ṣe ìdájọ́ òdodo, káwọn òbí ọmọ yẹn kan má jìyà gbé. Ìfún kan rán lẹ́wọ̀n kan wá pa, kó padà di ọmọ ọlọ́mọ, kó padà di ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ á ṣọ́ra. Gbogbo àwọn ẹlẹ́sìn, à ń bá kínní lọ́wọ́ pásítọ̀, à ń bá lọ́wọ́ oníṣẹ̀ṣe, à ń bá lọ́wọ́ àfà. Ohun tá à ń sọ fún wa nìyẹn. Kẹ́nìkan wá wẹrẹ mọ́, kẹ́ máa sọ pé rárá o, mùsùlùmí nìkan ló mọ́ jù, kò sí kinní kan bẹ́ẹ̀. Lọ bá àlù kan sọ wípé láéláé gbogbo wọn tó ń pààyàn àwọn oníṣẹ̀ṣe ní kinní kan kan kan. Sọ ti tán báyìí, sọ ti tán báyìí. Sóníṣẹ̀ṣe náà lélẹ́yìí, ẹ̀ sáàfin oníṣẹ̀ṣe ńlùú Ìlọrin, ńbo lélẹ́yìí ti wáyé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká sá eré, ká paná gbogbo wàhálà yìí. Ẹ jẹ́ kọ́lọ́ máa bá wa tú àṣírí gbogbo àwọn wọ̀nyí lọ́kọ̀ọ̀kan. Yóò dára fún gbogbo wa o, ọkàn wa ó balẹ̀, ojú òní tiwa, a ní sọkún o. Jésù Olúwa wa.